Ọ̀rọ̀ nípa ohun tí gómìnà Ṣèyí Mákindé sọ nípa ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ sí Alhaji Oríyọmí Hamzat àti olórí Naomi pẹ̀lú ọ̀gá ilé ẹ̀kọ́ tí wọ́n ti ṣe ètò tí àwọn ọmọ bíi ọmọ 25 tó kú.
35 innocent souls were lost. Ọlọ́run ní jí ká rírú ẹ̀ mọ́ ní Ọ̀yọ́ State o. Quite a number of people, they've been reaching out to me saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT. Nobody went to jail. Why is it in Oyo State that some people are going to jail?" I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done." Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it. But trial, the people must go on trial. So people come to me and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different.
Ọ̀rọ̀ tí gómìnà sọ, ọ̀pọ̀lọpọ̀ ń pariwo pé à gómìnà sọ yẹ kó rí bẹ́ẹ̀, sọ yẹ kó ṣe gbá, sọ yẹ kó ṣàwo. Ọ̀pọ̀lọpọ̀ ń bú gómìnà. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo tó bá ti jẹ mọ́rù kan báwọn, kí lẹ fẹ́ kí gómìnà sọ, kí lẹ fẹ́ kí gómìnà ó ṣe? Kẹ́ ẹ lọ mọ̀ pé gómìnà ò lè sọ wípé yá ẹ fi Oríyọmí Hamzat sílẹ̀ àti olórí Naomi àti principal, ẹ fi wọ́n lẹ̀ báwọn. Gómìnà ò tó bẹ́ẹ̀. Gómìnà sì tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ìdí tí gómìnà ò fi tó bẹ́ẹ̀ ni wípé gómìnà jẹ́ adarí fún gbogbo èèyàn tó wà lábẹ́ ìṣàkóso rẹ̀ nípínlẹ̀ tí ó bá ń jẹ́ gómìnà lé lórí. Ní ìsìn, ẹ̀yin tẹ́ fẹ́ kí gómìnà ó bá kó bójú àánú wo Alhaji Oríyọmí Hamzat torí pé àwa ní sympathy fún wọn, àwa nífẹ̀ẹ́ wọn, àbẹ́wà jẹ́ àǹfààní kan lára wọn nísìn. Bóò ni tàwọn ẹbí ọmọ tí wọ́n ṣàgbákò níbi ètò tí wọ́n pè, ètò tí wọ́n gbé kalẹ̀? Ẹ̀yin mọ̀ pé gómìnà, ọ̀rọ̀ wọn sọ̀tún sósì mọ́ bàbí kan jẹ́ ni, wọn ò gbọ́dọ̀ bàbí kan jẹ́. Wọn ò gbọ́dọ̀ torí pé bẹ́ẹ̀ nìkan kàǹkà ó súnmọ́ wọn, ó wúlò fún wọn, kí wọ́n wá torí ẹ̀ kán wá mú aráàlú, kán wá yánwọ́ pé àwọn ilé ọ̀jẹ̀ mọ̀ kankan jàre. Ẹ sì má jẹ́ àgbàgbé, gómìnà Ṣèyí Mákindé jẹ́ nìkan tó yẹ pé ibi ẹnu aráàlú bá ń lọ ni wọ́n máa ń wò. Lórí ọ̀rọ̀ yìí wá ní, ẹ má bú gómìnà Ṣèyí Mákindé o. Ẹ̀yin aráàlú Ìbàdàn gangan, ẹ̀yin Ìbàdàn gangan, ẹ̀yin ni ẹ má ya fi sólóore, ẹ̀yin ni ẹ má ya ìkà. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ fẹ́ kí Alhaji Oríyọmí Hamzat kí wọ́n kúrò nínú àhámọ́ tí wọ́n wà yìí, ẹ mọ̀ ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ẹ mọ̀ ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Ẹ jẹ́ ń gbé yín débi kan. Ẹ rántí àsìkò COVID-19 tí gbogbo ìpínlẹ̀ yòókù tí wọ́n ti kíní, tí wọ́n ti gbá pa, tí wọ́n ta ọ̀pá. Ìgbà tí gómìnà Ṣèyí Mákindé rí pé gbogbo àwọn Ìbàdàn wọn ò fọwọ́ sí kí wọ́n ti pé ebi ọlọ́pàá kankan, kí ni gómìnà Ṣèyí Mákindé ṣe? Ó gbọ́rọ̀ sáwọn aráàlú ẹ̀ lẹ́nu, ó wo ibi táwọn aráàlú ẹ̀ ń lọ, ó sì ṣẹ̀dẹ̀ fún wọn, kò tí ibi kankan pa. Káràkátà ń lọ nù Ìbàdàn tẹ́ pé ebi òfin pa àwọn tó mọ̀ pé bó o ṣe ọ̀jẹ́ lọ́pọ̀ jù nínú àwọn tó ń ṣèjọba lé lórí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni tó wá mọ gómìnà yín pé èyí tẹ́yìn ìlú ẹ̀ bá fẹ́ iná ẹ̀ ní máa fẹ́. Ṣé ẹ kì tó ẹ kì ẹ ti wá rí pé torí àwọn ẹ̀ta hóró tí wọ́n kàn kó, tí wọ́n kàn bọ́ta, tí wọ́n lọ níbi orí bíríjì, tí wọ́n ṣe kínní kan tí wọ́n ṣe, ẹ wá rí pé torí àwọn ẹ̀ta hóró ni gómìnà sọ pé yá o, àbí yóò declare openly pé yá o, àforíjìn Alhaji Oríyọmí Hamzat. Àwọn ìjọba wa mọ tí wọ́n ṣe, wọ́n sì gbọ́n. Kí ṣe pé wọn ò nífẹ̀ẹ́ wa, wọ́n nífẹ̀ẹ́ wa.
Ṣùgbọ́n àwọn aráàlú, àwa náà ní ká mọ ohun tó yẹ ká ṣe. Irú gbogbo Ìbàdàn ní ìtọ́jú pé lóòótọ́ lẹ fẹ́ kí Alhaji Oríyọmí Hamzat, ẹ fẹ́ kí gómìnà ọ kó bá kó bójú wo ọ̀rọ̀ wọn, gbogbo Ìbàdàn, kí gbogbo yín kẹ́ ẹ túbọ̀ ta bí Ìbàdàn ṣe pọ̀ tó ń síbẹ̀ lórí Oríyọmí Hamzat náà lọ́wọ́ á kéré tó lọ́dọ̀ yín pẹ̀lú gbogbo dáadáa tí bàbá yẹn ti ṣe. Àwa rí ìdá 5 Ìbàdàn wọn wá lè bọ́ta ló kọ bàbá yìí kí wọ́n láti fi ìdí rẹ̀ bẹ́ẹ̀ fún bàbá yìí lọ́dọ̀ àwọn ìjọba. Kódà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá rí ìdá 10 Ìbàdàn tí wọ́n bá túbọ̀ ta pé ẹ bá foríjìn Oríyọmí Hamzat o, ẹ bá foríjìn Oríyọmí Hamzat o, kì í ṣẹjọ́ rẹ o. Nítorí dá mi lójú ni wípé kò lè pẹ́, kò lè jìnnà tí Alhaji Oríyọmí Hamzat tọ́rọ̀ yìí ò fi níyànjú. Ẹ wá fọwọ́ lẹ́rán, ẹ wá ń pariwo lábẹ́ ilé, gómìnà kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ìwọ tó bá ń pò nífẹ̀ẹ́ wọn, tó sì jọmọ Ìbàdàn tó wà ń Ìbàdàn, àbí ìsọmọ Ìbàdàn tó wà ń Ìbàdàn tó mọ̀ pálá Oríyọmí Hamzat wúlò, ẹ kóra yín jọ lọ́pọ̀ yanturu ní junction by junction, lóríta sóríta, gbolé ságbolé, nílùú sílùú, níletò síletò. Ẹ kó jáde kẹ́ ẹ jẹ́ kí wọ́n rí pé lóòótọ́ ni gbígbé tí wọ́n gbé Alhaji Hamzat yìí ó dùn yín, àti pé gbígbé tí wọ́n gbé wọn ó ti ń kó bá ìgbésí ayé àwọn kan. Torí ìdí èyí, ẹ má jẹ́ àbú gómìnà o, ẹ má jẹ́ àbú gómìnà o. Tí gómìnà bá sọ pé ẹ fi hàn lẹ̀, àwa náà lá sọ pé gómìnà dájú ládùúgbò àwọn tó kú yìí, sọ ẹ kọ́ sáré gbẹ̀bẹ̀ wọn báwọn. Ṣùgbọ́n nígbà tá a bá pariwo tẹ́pá náà la forí wó oòrùn, tá a pariwo ẹ dákun ẹ fi hàn lẹ̀, tó wáyé pé lọ́tọ̀ la nífẹ̀ẹ́ Alhaji Hamzat o, tá a bọ́ ta pé ẹ fi hàn lẹ̀ kínní kan, nígbà bá fi hàn lẹ̀, jíjáde wa yóò máa jẹ́rìí máa jẹ́ mi sọ pé kì í ṣe pé gómìnà dìídì lọ́wọ́ agbára láwọn ẹbí àwọn ọmọ tó kú lórí, bí kò ṣe pé àwọn aráàlú náà ni wọ́n pariwo pé ẹ fi hàn lẹ̀ o. Torí ìdí èmi ní sọ jù báyìí lọ, ẹ má bu gómìnà mọ́ o. Ní tí gómìnà ó ṣe ní ẹsẹ̀, kì í ṣe pé gómìnà Ṣèyí Mákindé ò nífẹ̀ẹ́ Alhaji Oríyọmí Hamzat o, ṣùgbọ́n gómìnà ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bá a ṣe bẹ́rù la bọ́mọ, ìbí òjù bí ẹnìkan ò ju ẹnìkan lọ o, pé bí Alhaji Oríyọmí Hamzat ṣe rí lọ́dọ̀ àwọn bẹ́ẹ̀ làwọn ọmọ tí àwọn òbí àwọn ọmọ tí wọ́n kú àtàwọn ọmọ tí wọ́n kú bẹ́ẹ̀ náà ṣe rí lábẹ́ ìṣàkóso ìṣèjọba àwọn. Torí ìdí èyí, ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Ìbàdàn tó wáyé pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Alhaji Oríyọmí Hamzat, ẹ má jìyà ọ̀pẹ́ tẹ̀ ìkóra yín jọ, àtọmọ Ìbàdàn àti ará Ìbàdàn àti ẹni tí èso Ìbàdàn tí ń gbé bẹ́ẹ̀, ẹ kóra yín jọ, ẹ túra. Kódà kọ́kàn jẹ́ pé wákàtí kan àbọ̀gbọ́n ìṣẹ́jú lẹ́ẹ̀fi ṣèwọ́de, ìwọ́de tí ó lágbára, ká sọ pé kẹ́ fi ba nǹkan jẹ́ o, láti fi díẹ̀ bẹ́ẹ̀ fún gómìnà ni o, fúnjọba ni o, àtijọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́, pé kán dákun kán bá ní síjú àánú wo Alhaji Oríyọmí Hamzat, torí wọn náà ló kọ wọn fẹ́ẹ̀ tán jù ń bẹ̀. Ẹ̀ẹ̀kejì ni pé ẹ̀yin tẹ́ bá mọ àwọn èèyàn ńláńlá nínú Ìbàdàn, ẹ mọ wọn, ẹ tọ̀ wọ́n lọ, ẹni wọ́n bá yín dìrẹ̀ bẹ́ẹ̀ síjọba. Lẹ́yìn bá ti ń ṣe tí ń ya ya káwọn bá yín ṣe tábẹ́nú pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀rọ̀ yìí ò níyanjú. Ojú ọmọ Yorùbá, ètè mi orí sọ́nbi ọ̀rọ̀ yìí o, ó dàbọ̀, á tún máa pàdé.